Hello, ọ̀gá bá ti wà ládùúgbò. Oríyọmí kan ládùúgbò wà lẹ́yìn wọn báyìí.
Oríyọmí Òkìkí. Oríyọmí Òkìkí. Oríyọmí Òkìkí. Oríyọmí Òkìkí. Oríyọmí Òkìkí. Oríyọmí Òkìkí.
Wòlíì Kàsálí ti kìlọ̀ fún àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn pé kí wọ́n má ṣe àfihàn gbogbo ohun táwọn bá ń pín ní ṣọ́ọ̀ṣì lórí social media. Bàbá yìí, ó jọ pé wọn ò fẹ́ wàhálà rárá, pàápàá bó ṣe ní ṣe pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Queen Naomi àti Alhaji Oríyọmí nípa gbogbo Christmas party tó ń fẹ́ fi ṣe àwọn èèyàn lóore, pàápàá àwọn ọmọdé. Tẹ́ ẹ rántí gbogbo bí wọ́n ṣe ní àwọn èèyàn ṣaláìsí lórí gbogbo bí àwọn èrò ṣe pọ̀ rẹpẹtẹ, tí wọ́n sì ní kò sí ètò tó péye láti rí i pé àwọn èèyàn sọ ẹ̀mí nù. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé báyìí, ó ti wá dàbí ẹni wípé àwọn tó fẹ́ ṣàánú àwọn èèyàn ń ṣọ́ra gidi gan o pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, nítorí wàhálà tó dé bá Oríyọmí àti Queen Naomi yìí ti ń jẹ́ kí ọ̀pọ̀ èèyàn ṣọ́ra láti máa ṣoore. Wọ́n fẹ́ máa ṣọ́ra gan kó má bàa di pé sàárà ó máa sọ wọ́n di sàárà nínú ẹ̀wọ̀n. Wòlíì yìí sọ̀rọ̀ nípa ibi tí àwọn ti lọ bá Oríyọmí Hamzat àti Queen Naomi. Kí ni Oríyọmí Hamzat àti Queen Naomi sọ fún wọn? Ẹ wo, gbogbo ẹ̀ ló wà náà fọ́nrán yìí. Ní wòlíì Kàsálí sọ nípa báwọn èèyàn ṣe fẹ́ máa fi Oríyọmí àti Queen Naomi pa owó, pé káwọn èèyàn ṣọ́ra ò, kí wọ́n dẹ́kun láti ṣerú nǹkan báyìí, àti pé káwọn èèyàn gan kí wọ́n ṣọ́ra fún fake news tí ó ti ń jáde. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ ò lẹ́nu wòlíì Kàsálí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹni tí ò rí náà wo tẹlifíṣàn.
That does not have sight does not.
Mi ò fún àwọn tó ń ṣe ó, oníkálukú pẹ̀lẹ́kùn tiẹ̀.
Everyone has their own ways of doing things.
Ṣùgbọ́n ẹ̀yin media,
Media people,
at least ẹnu mi yóò ṣàkàrà péjì tọ̀dọ̀ mi, yóò sì káwọn ọmọ tí mo bí.
At least I will be able to handle my own section and page.
Mi ìfẹ́ rí Whatever nǹkan tẹ́ kẹ́ pín
I do not want to see. Whatever it is that is shared,
lórí péjì, ẹ má post ẹ̀ rárá.
Do not post anything of such.
Ẹ̀yin ọmọ Hour of Mercy.
Hour of Mercy Prayer Ministry.
Wọ́n mọ̀ ẹ fẹ́ fi hàn wọ́n pé ṣe rí ntẹ́ ẹ bá ti yà ń fọ́tò.
Whatsoever you've taken pictures of,
Ẹ lè fi ọkọ yín tí ò wá, ẹ lè fi hàn ìyàwó yín.
show your husband that didn't come.
Ẹ tí ṣẹ̀.
Anyone that is not here, you can show them.
Ṣùgbọ́n kẹ́ ẹ wá gbé sí orí ẹ̀rọ ayélujára.
But posting it on social media
Kẹ́ ẹ máa wá sí i, kẹ́ ẹ máa wá fún ní oríṣiríṣi àkọlé lábẹ́ àkòrí pé ẹ fẹ́ pẹ́pẹ́ wọn kalẹ̀ ń pẹ́pẹ́.
and giving different That the title of peppering people, there's no one to pepper anywhere.
Ọlọ́run ò sí di èyí ìrégbè.
The Lord is not behind such.
Sómi ìfẹ́ Nǹkan tó jẹ ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ ọdún yìí títí dópin,
I don't want such. From the beginning of this year to this moment,
mi ò rò pé ẹni tó lè sọ pé ó gbọ́ mi lórí rédíò àbí tẹlifíṣàn.
I don't think there's anyone that can say they heard my And I can count.
Ilé kà á. Wíwá sí orí social media mi lọ́dún yìí, ó níye, ó ṣe é kà.
Coming on social media, you can count how many times.
N tí ẹ rẹ́ mi mo mójútó.
I'm taking care of what I have been sent to.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má tira yín.
Please do not push yourself.
Bá a bá ti rọ́mọdé ní àgbà tí ń gba nǹkan.
Once you see children where elders are collecting
Àkọọ́lẹ̀ fáwọn tó nídìí ẹ̀, orí àwọn ọmọdé yẹn ó di fàgbàlagbà tí ọmọ àmójútó ọmọ rẹ̀ sí.
pack it and go and give it to those that really need it.
Bàbá wa wá gbà bí ọmọdé.
When we see adults where they are supposed to be children, we want to share things for children.
Àti fẹ́ pín nǹkan fọmọdé. À ń kó nǹkan tá a fẹ́ fáwọn ọmọdé ńlẹ̀.
Pack what we want to share for children.
Ẹlẹ́dàá àwọn ọmọdé yẹn ni ó fi àjàgbàlagbà tó lọ rẹ̀.
The end of the children will suffer the adults that went there.
Ìkọ́ ó dà pé ọwọ́ líle lẹ fẹ́.
You really like hard hands.
Ẹ wo èrò rere tí Naomi ní.
Look at the good thoughts that Naomi had.
Ẹ wo èrò rere tí Oríyọmí ní.
Look at the good thoughts that Oriyomi had.
Ẹ wo ibi tẹ́ ẹ bá wọn.
See where you ended their lives.
Ẹlẹ́dàá àwọn tí wọn ò lè rí nǹkan tí wọ́n fẹ́ fún wọn yẹn gbà wọ́n lọ́dún tí wọ́n sì nílò ẹ̀.
Head of those that will not receive what was supposed to be shared will vindicate them.
Ẹ má lé aláàánú jìnnà sí mẹ̀kúnnù.
Do not send helpers away from the needy.
Ẹ má fìwà wára mú orógùn kẹ ẹ má bàa dá kòkó lu. Ẹ ọmọ pé bẹ́ẹ̀ ni wòlíì wí ní ipá rẹ̀ ọ̀ká yẹn.
Just exactly what the prophet said.
So ẹ jọ, torí Ọlọ́run, ẹ má bá wa gbàdúrà fún àwọn èèyàn wọ̀nyí.
Please pray for these two people.
Ìgbàgbọ́ mi ni pé àánú máa ṣògo lórí ìdájọ́.
Amen.
Mo sì mọ̀ pé iṣẹ́ rere wọn yóò sọ̀rọ̀ fún wọn.
Amen.
Àsìkò yìí kọ́ ni láti máa búyàn.
This is not the time to abuse anyone.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ pé ń gbìjà wọn kẹ́ ẹ máa bá wọn bújọba, ẹ ràn wọ́n lọ́wọ́.
Please do not say you are fighting for them and start abusing the government. You are not helping
Ẹ má jẹ́ fi wọ́n pawó. Owó ẹkún ni ẹnìkan ẹ fi ra jẹ̀rín o.
You not use them to make money. You will not use the money for good things.
Ntẹ́ ẹ̀ bá dẹ̀ tó, ẹ má pèrè ayé pẹ́ ẹ tó.
And whatsoever it is you are not up to, do not say you are up to it.
Ọ̀run máa ràn wá lọ́wọ́.
Heavens will help us, amen.
Èmi náà pa òun pọ̀ lórúkọ èmi àti iléeṣẹ́ Hour Mercy Prayer Ministry.
I'm joining voice together and our Mercy Prayer Ministry.
A bá àwọn tí wọ́n pàdánù ọmọ wọn kẹ́dùn.
We sympathize and empathize with those that lost their children.
Ẹ wo, ẹ tí gbó mi lórí ọ̀rọ̀ náà sọ lẹ́nu kò tí gbó.
You have not heard from me. Definitely, it still needs a little more while.
Ẹ kò tí àsìkò tí tó
It is not time for me to talk about it yet
fún èmi láti sọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ yẹn kàn mí ju ẹlòmíì lọ.
because I'm very more concerned than anyone is.
Ọmọ local government yìí lórí Yomi Hamzat.
Oriyomi Hamzat is from this local government.
Kò sẹ́ni tí ó sì lè gbàgbé pé
There's no one that can forget that
Prophetess Naomi,
that Prophetess Naomi, She does the work of God.
iṣẹ́ Olúwa ní ń jẹ́. Máìkì kan náà lájọ ń mú dání.
And we hold the same microphone to speak.
Ọlọ́run tí ó ń jíṣẹ́ fún,
The Lord that she's delivering message for
tí sì ń ṣe ọmọnìyàn lóore.
and sends out to human and does good for human.
Ọ̀rọ̀ Ọlọ́run làwọn náà ń sọ lọ́wọ́ yìí.
We are speaking the words of God currently.
Ṣògbójò bá ń pàkan ọ̀rẹ́,
Definitely, if one person is on the rain, we are all dying together.
gbogbo wa ló jọ ń pa. Àwọn tí wọ́n ń sọ pé ó rí báyìí, báyìí lórí níbi tí ìjọba ṣe wọ́n lọ́jọ́ sí.
Those that are saying is this way, this is how it is, where the government
Wẹ́ ṣe àbáwọn lójú èmi ò rí náà.
They have sight, but I can't see.
Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé
What I know is that
Oríyọmí Hamzat àti Olórí Naomi àti principal,
the three people mentioned,
mo yọjú sí wọn lọ́jọ́ Sátọ̀dé.
I went to check on them on Saturday,
Wọ́n sì ní kí n fi yín lọ́kàn balẹ̀
and they said I should keep you rest assured
wípé kẹ́ ẹ máa fi àdúrà ran àwọn lọ́wọ́,
you should help them in prayers.
pé àwọn náà ọkàn wọn wà ní ọ̀dọ̀ yín.
That they also have their minds with you all.
Ọkàn wọn kò gbẹ yín púpọ̀.
They are in thirst for you all.
A sì ń gbàgbọ́ pé wọn ò ní pẹ́
And we believe that soonest
tí wọ́n ó fi wá darapọ̀ mọ́ wa, tí wọ́n ó lè máa ṣe àṣeyọrí bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀.
they will come back to join us. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká sọ́ra fún àwọn ìròyìn ajániláyà, akóniláyà sókè àti àwọn aṣinilọ́nà.
Let's run away from scary news and news that misleads one.
Bí wọ́n bá send ẹ̀ sí ẹ, dákun torí Ọlọ́run, ọmọ rẹ ò ní wọnú ògbèkùn.
If it is sent to you, please. Amen.
Àbẹ́ẹ̀rí báyìí, ẹ wo bí oore ṣe dibi. Ọlọ́run má jẹ́ kí oore dibi mọ́ wa lọ́wọ́. Àwọn tí wọ́n ń gbìyànjú láti ṣoore fún ọ̀pọ̀ ènìyàn náà ni ó tún di wàhálà fún wọn báyìí. Kọ́lọ́run ọba kó kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ètí wòlíì Kàsálí sọ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.
25475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.